Eré lábòrò lẹ wò tán, èyí tẹ́ fẹ́ wò yìí ni ti Ajógbẹrú. Ajógbẹrú má gbégbẹ̀kọ, ẹrú ní í sin ni ẹ̀kọ́ kì í sìn yàn. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ijó lẹ́ ń wò lẹ́sẹ̀ Ajógbẹrú yìí, ẹ̀já wo bí ijó ṣe lọ. Ẹ rò pé ó ti pé méjì, kò tí ì pé méjì. Ajógbẹrú náà sì ni ó ti pààrọ̀ aṣọ níbi táwọn ìyá àgbà ọ̀jẹ̀ tí wọ́n jókòó sí lẹ́sàá ibẹ̀ la ti dé yìí. Ajógbẹrú fẹ́ ṣeré àmọ́ ó sì ń jó bàtà lọ́wọ́lọ́wọ́. Ẹ gbọ́ gudugbẹ̀, kùtùkù á wu, gọ̀ǹgọ̀gọ̀n á sọ, ẹ máa bá wa bọ̀. Tàjógbẹrú tẹ́ ẹ fẹ́ wò yìí ó tún lé kínkà, ẹ jẹ́ á máa bá bọ̀, ẹni tó bá lọ ló bá kú. Ajógbẹrú ni ẹ̀ ń wò tó ń jó ní ẹ̀sà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ajógbẹrú má jógbẹ̀kọ, ẹrú ní í sin ni ẹ̀kọ́ kì í sìn yàn. Eégún onígbẹ̀sàmàlẹ́ abígúnjẹ má ba ọ̀run eégún dá nínú ẹyẹ òrí bàtì ẹlẹ́lẹ́yẹ àwọn àgbà. Òkò làwa ń sọ igún ní ààbò míì, bẹ́ẹ̀ bá rígún kẹ́ ẹ ṣẹ́gun lóore ni. Ìjó ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Ijó wà lára Ajógbẹrú gidi, ijó wà lára ẹ̀. Bí oníṣàngó bá jó bí ò bá tàpá, àbùkù ara ẹ̀ ni. Ẹ rí bájógbẹrú ti ń jó, bẹ́ẹ̀ ló ń tàpá lọ́tún, ló ń tàpá lọ́sì. Lẹ́yìn tó jó tán, ìwọ ló tún fẹ́ ṣe? Ó fẹ́ gòdó. Ó ní àwọn ètò kan tí wọ́n máa ń kọ́kọ́ ṣe kí wọ́n tó gòdó.
Àwọn ètò ọ̀hún ni Ajógbẹrú ṣe. Lẹ́yìn èyí, odó gígùn yá o. Ẹ jẹ́ á wo bó ṣe godó, bó ṣe sọ̀rọ̀, bí gbogbo nǹkan ṣe lọ pẹ̀lú àwọn ọmọ igun lẹ́yìn. Ẹ jẹ́ á gbọ́.
Ọlẹ́ máa ṣe máa o. Ọlẹ́ máa ṣe máa o. Mọ̀lẹ́bà mọ̀lẹ́bà bàbá mi. Àdókò máa ju bàbá bàbá ní Musa pọ̀ máa lóko. Ibà bàbá mi. Òkú ewúrẹ́ ti fọ ọmú bí èèyàn. Olùlùgbẹ̀rẹ̀ fọmọ ìyá olùpákáleke fọmọ ọlọ́mọ. Ọmọ ajẹ́gbẹ̀rún máa jó pẹ̀pẹ̀rú ló sì ní ẹ̀kọ́ gbọ́dọ̀ sọmọ èèyàn. Ọlẹ́ máa ṣe máa o. Ìbànú wóró ọ̀nà wóró tí mo gbàdélẹ̀ yìí, ẹ jẹ́ kó yẹ mí. Ó ti yẹ mí, ìran bàbá mi ló yẹ. Ọlẹ́ máa ṣe máa o. Ojú ti bẹ nílẹ̀ yìí bà. Ajá ti bẹ nílẹ̀ yìí bà. Ẹlẹ́bọ̀lóògùn ti bẹ nílẹ̀ yìí bà.
Àjọgbàrú o.
Máa rí àbọ̀ mọ́lùkọ́ni kò sóògbà tí gbogbo rò.
Máa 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 má fẹ́ gèdè kó mi ní ètè mi la ìwọ nìkan kọ́ ló ládùn létè gbogbo alálàfẹ́rẹ́ òyìn lẹ́nu.
Bí èjì tó bá sàn dí ayé máa lọ sàn dí ọ̀run.
Tó bá ṣe pé bàbá náà ló bí náà. Ṣé bí iná fi wà jọ bàbá yìí?
Ẹ̀mí èdè máa gbà o. Ẹ̀yin ni gbé mi ní kòkò. Bí bá dé yín mọ́lẹ̀ ó kọ̀ àti yọ.
Àjọgbẹ̀rú máma jọ̀fẹ́ ẹ̀fọ́. Orí wa náà nílò mọ̀ àwa kìkì àròyé bí ẹyẹ wákà. Àwa tẹ̀fọ̀rin dára lẹ́kọ̀ọ́ lè bí akọlù. Àìkọlù tó bá ní àlẹ́ àkùdá o. Orí wa ló nílò mọ̀ pa.
Àjọgbẹ̀rú o.
Eégún ni mi máa mọ̀ fúnra mi.
Kọ́kọ́ lèwe iná jó. Wàrà lọ́mọdé iná jà èsì. Àdọ́mọdé ní bálòpọ̀ làlọ́lọ́dọ̀. Àjọgbẹ̀rú o. Ìfọkàn gbàpọ̀. Ọdún fọ́gbàtà. Kò bí mi pé ifá kiri. Inú bíbí. Nítorí ìyá ẹ̀dọ̀ fùfù. Nítorí àwọn àjà. Inú bíbí. Wọn fi jẹ́ lẹ́ran ẹ̀dọ̀ fùfù. Wọn fọ̀rọ̀ rẹ̀ lẹ́wọ̀. Ó dorí adẹ́tù. Àbíwá pẹ̀lẹ́. Òun náà fi ṣàrẹ̀ lẹ́lẹ́wọ́. Torí adé olóko. Níjàmbá ní oko. Igi ẹ̀bá ọ̀nà. Níjàgì ẹ̀bá ọ̀nà. Tigi tọpẹ̀. Nígbẹ́jọ́ ṣàánú ọ̀fọ̀mọ̀. Ọmọ aráyé wọ́n péjọ ṣàánú rẹ̀. Mo wá ṣàlùkóso. Òyàwó bọ́tìmí lẹ́nu máa pẹ́ gbà á túkà.
Iwájú ní bàtà.
Àtúkà ẹni bímọ rẹ̀ o. Bọ́lá.
Kẹ́bẹ̀rú ni wọ́n pọ̀ lẹ́kùn.
Kẹ̀bẹ̀rún ni wọ́n pọ̀ ní ṣòkòtò.
Àti kó lọ́mọdé ìgbé kọ́rùn ro pàtí àwọn ṣe bàtà ṣe lé òkò lọ bọ́ wà.
Afẹ́fọ́ ẹ lọ́fọ̀ pa ìdí máa rántí. Afẹ́fọ́ ẹ lọ́fọ̀ pa ìdí máa pa. Ẹ̀fún ọmọdé, èdìdí ọmọ òjè, ẹ̀fún kọ̀ọ̀kì máyé, èdìdí ògbọ́dọ̀ dilẹ̀. Oníṣẹ́ ló gbọ́dọ̀ jẹ́ fómi, àròtọ́ bọ́ná, òkìtì bọ́ìbọ́yì, olúbodè alọ́run, inú bíbí, mi ò fi ṣẹ́ mi rán, ẹ̀dọ̀ mi ò fọ̀rọ̀ mi rẹ̀ wò.
Àjọgbẹ̀rú o. Torí lè ní ní gàlà fẹ́ jẹ wà. Àti ìyẹ̀mí fẹ́ wo kùtù bá ní yẹmọ ọ̀rọ̀ yóò balẹ̀ yóò kò. Wọ́n bá sì rí kalẹ̀ bí ọ̀kọ̀dà sí payá lóbìnrin sílẹ̀kùn òkú.
Yóò bà yóò máa bí lọ́jẹ̀.
Tó bá bẹ̀ ní ayé mọ̀lẹ́ fẹ̀ ní ọ̀run tó bá wẹ̀ ní òkú mọ̀lẹ́ wẹ̀ ní òkú.
Àjọgbẹ̀rú o.
Èèyàn bá lè kú àrùn. Kò ní pẹ́ dẹrú lu ẹ̀rọ ní ológbòjò tí òun.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún o. Pátákó lọ̀gá pálí. Kátàpílà lọ́kọ̀ òkè.
Àgbà ọ̀kẹ́ tó forí òkìtì ṣe yẹ̀wù. Ó dífá fún àbàrà nìkòsì. Wọ́n rogun kóyèkóyè. Ifá náà máa kó ẹ̀mí èdìdì ẹ lọ. Kọ̀rọ̀ ní ìṣọ̀kan tuntun. Alákọ́nà ní tóṣùmàrè. Ọmọ orówó níjí. Wọ́n má dùn tó mú tó mú. Lápẹ̀tẹ̀. Ìjọba yọnu fún wọn.
Ọlọ́lá ó lẹ́kẹ̀ wọn bí bàbá wo.
Ìbànú wóró ọ̀nà wóró tí mo gbàdélé yẹ ẹjọ́ yẹ mí. Ifá kan gbọ̀pọ̀ olùkọ́ gàtẹ̀fẹ̀ yẹn nífa kíni.
Ọmọ wọn ló mọ̀ sí lọ́kọ̀.
Iná kan onígbọ́ná tewétewé. Èsìsì onígbọ́ná tegbò tegbò. Atari gbọ́ná tegbò tegbò. Ọba lù. Obìnrin kò fẹ́ túbọ̀ rí. Ibi tí Ṣàngó jájàjà. Ijó tayọ̀ la máa kó níbẹ̀ dandan. Ohun tó de lóko. Àparò fi ṣàrírí. Oṣó lórí mi lẹ́nu mẹ́ta ní àrí ẹ̀yẹ. Àjá lórí mi lẹ́nu mẹ́ta ní àrí ẹ̀yẹ. Ọlọ́ba ló wọ́n rí mi lónìí. Mẹ́ta ní àrí ẹ̀yẹ. Asakoro, alakoro, òbóròkò rí ramúramù. Lórúkọ tá à ń pa àwọn ìyá mi òṣòro gà. Ó bá kó tó dé wọ̀ níṣẹ́jọ́ ní fáwí. Kò sì tèdé àwọ̀ òwúrọ̀. Ó ní bá fẹ́ pẹ̀ tí rí. Ọ̀nà wọn wẹ̀rí òye ń bẹ̀ àṣà. Èmi wẹ̀rí òye mi òkú mọ́. Mo wẹ̀rí òye ó sì mo ṣẹnu kó tó. Ọ̀nà àwọn bẹ́ẹ̀ ni ọmọ ṣàyẹ̀wò. Ẹkúta ilé kò lè rí tó lò.
Bí Ajógbẹrú ṣe sọ̀rọ̀ tán pẹ̀lú gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀, ó ti bọ́lẹ̀ lórí odó báyìí. Ẹ rí i pé ọ̀rọ̀ òdìjà lábàá sòótọ́, bí ìyá bá sọ, ẹ̀gbọ́n á sọ, àbúrò á sì sọ, oníkálukú ló ń sọ tiẹ̀. Ọ̀rọ̀ wà lẹ́nu àwọn ọmọ Ajógbẹrú pẹ̀lú Ajógbẹrú fúnra ẹ̀. Ó ti bẹ̀rẹ̀ sí ní yíṣọ báyìí. Ẹ fún un láyè, ẹ jẹ́ kó rí bí yíṣọ ilẹ̀kẹ̀ súnmẹ́yìn fún un, jẹ́ ká Ajógbẹrú ó rí bí yíṣọ. Eré wà lára tiẹ̀ náà, ẹ jẹ́ ó ṣeré. Ẹ rí i pé onídọ̀bálẹ̀ ló ń yí lọ́wọ́lọ́wọ́ yìí, onídọ̀bálẹ̀ ló ń yí lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ rí i, Ajógbẹrú má jógbẹ̀kọ, ẹrú ní í sin ni ẹ̀kọ́ kì í sìn yàn. Ẹ fẹ́ gùn yín láyè, ẹjọ́ rí ibi ṣeré. Ó tún lọ mọ́ra. Àrà l'Ajógbẹrú tún ń dá lórí ìkúnlẹ̀ yìí o. Orí ìkúnlẹ̀ ló tún ti ń yí eléyìí. Irú yíyí èwo leléyìí? Ẹ jẹ́ ká tún máa wò bọ̀. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, èèyàn ò fẹ́ ní fọ́rọ̀ bí òṣòrí ẹni. Ajógbẹrú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lóde. Onílù ló ń lù bẹ́ẹ̀. Tó bá dìgbà míì wọ́n á tún máa sọ pé bó bá burú tán ìwọ nìkan ni ó kù. Ẹ rí bó ti yí i. Oníkúnlẹ̀ lẹ́tún rí tó yí yìí. Wọ́n á máa pé bó bá burú tán ìwọ nìkan ni ó kù. Yóò kù wọ nìkan. Kíyèsí kòtò, kíyèsí gegele. Akin ló ń ṣe, ìwọ kì í ṣòpè, akin ló ń ṣe. Ẹ jẹ́ ká Ajógbẹrú orí ibi ṣeré. Àrà kò ní tán lé alára, ó tún fà á, ó di wọ̀ lórí ẹ̀. Ẹ kò lọ́nà, ẹ má di Ajógbẹrú lọ́wọ́ eré ẹ, jẹ́ kó ríbi ṣeré. Ẹ̀ ń kà á. Ajógbẹrú tún ti dùbúlẹ̀, ó tún fẹ́ yíṣọ ni o. Ara àwọn àrà tá a ní ẹ̀ máa wò nínú àwọn fọ́nrán yìí, ẹ kò lójú wa, ẹ jẹ́ káwọn èèyàn ríran. Ilẹ̀kẹ̀, bó o bá ti rí ẹnìkan tó tún dúró wájú eégún yẹn, bá mi nà án. Kí wọ́n fájógbẹrú láyè kan jẹ́ kó ríbi ṣeré, káwọn èèyàn tó ra fọ́nrán yìí kí wọ́n lè rí i gbádùn dáadáa ni wọ́n ṣe kó wọn tí wọ́n fi rà. Ẹ jẹ́ á rí ẹni bá ti dúró wájú ẹ̀ nà án. Ẹ rí i pé ó tún ti yí sódì. Ẹ̀sùn mẹ́yìn, ẹ jẹ́ ká Ajógbẹrú ríbi ṣeré, eré ń bẹ lára ẹ̀. Ó tún ti ń yíró ẹlẹ́yìn, ẹlẹ́yìn ló tún yí yìí, ẹlẹ́yìn ló tún yí yìí. Ẹ̀rí tìkan tìkan tè kè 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 kè, á ó tún ti yí i. Ẹ̀rí eré wà lára ẹ̀, ó fẹ́ ṣe gidi, ó fẹ́ ṣeré gidi, a ní kó jẹ́ kán mọ̀. Ẹ̀rí bó ti ń ta ran ìran lójú kan lójú kan lójú kan náà ló ti ń ta ran ìran wọn ló ti tó Ajógbẹrú, ó ti tó. Má ṣe gbogbo eré ìtàn, eégún sì pọ̀ lẹ́yìn tí wọ́n tún máa ṣeré. Bó o bá wá ṣe gbogbo eré tán, kí làwọn eégún tó kù lẹ́yìn fẹ́ ṣe? Ó tún dédìí aṣọ míì, ó tún náwó gan. Ẹ wo bó ṣe ń sọ ọ́, ẹ wo bó ṣe ń sọ ọ́.
Ó tún sọ míì. Ó tún ti sọ míì. Àrà kan ló tún fẹ́ dá yẹn o. Ẹ jẹ́ àwàrà tó tún fẹ́ dá. Ẹ bá wa sún mẹ́yìn. Ìbà lọ́dọ̀ àgbà. Àjọgbẹ̀rú júbà fún gbogbo àwọn àgbààgbà tó ń bẹ níkàlẹ̀. Àlọ́dé lọ́wọ́ ń lọ sẹ́nu mámi kan. Àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà, ẹni bá pé o má bọ̀ lò ní dé bá. Àrà míì ló tún ń dà yìí. Ẹ jẹ́ á wo ohun tó tún fẹ́ dá lára. Ẹ jẹ́ á wo ohun tó fẹ́ dá lára. Kí ló fẹ́ dà? Ó tàkìtì, ó dà lábala. Káàbọ̀, ṣe dáadáa lóde. Lẹ́yìn tí Ajógbẹrú tó ti di alábala tó ti lọlé tán, idán bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Agẹmọ lẹ̀ ń wò yìí, abìjówìnì. Agẹmọ ni à ń wò yìí. Ẹ̀yin èèyàn, ẹ sún mẹ́yìn, a fẹ́ nìkankan lẹ́yìn agẹmọ yìí. Ẹ jẹ́ ká wo àrà tó fẹ́ dá. Ìkejì rèé o. Méjì ni àwọn agẹmọ tí ẹ̀ ń wò yìí. Wọ́n á sì dá àrà lénìí. Ẹ̀rí ìkan lọ́hùn-ún lọ́dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀, ìkan lọ́dọ̀ àwọn oníbàtà. Ẹ jẹ́ ká wo àrà tí kálukú wọn fẹ́ dá. Tẹ̀ bá ti ń gbọ́ tìlú bá ti ń ró bòǹdì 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 bò, eré agẹmọ bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ kúrò lọ́nà, ẹ jẹ́ káwọn agẹmọ wọ̀nyí ó ríbi ṣeré. Wọ́n ti bọ́ sí tòsí ara wọn. Fún wọn láàyè, ẹ jẹ́ wọn ríbi ṣeré. Ọ̀dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀ ní agẹmọ kejì náà wà báyìí. Papọ̀, ẹ jẹ́ á wo àrà tí wọ́n fẹ́ dá. Bágẹmọ bá jáde báyìí láwọn ìlú kan, wọ́n á máa kọ orin lóríṣiríṣi lóníranran pé àwa ni màjàlá, bí iná bá jó lóko màjàlá á bọ̀, àwa ni màjàlá. Àwọn agẹmọ ti eégún Àjọgbẹ̀rú, àwọn lẹ̀ ń wòye, ẹ kúrò lọ́nà, ẹ jẹ́ káwọn agẹmọ yìí ó ríbi ṣeré.
Gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀ bí wọ́n ṣe ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ bí ọmọdé rábọ̀ ọjà. Agẹmọ náà ń ṣeré, inú tí wọ́n gan dùn, ayọ̀ wọn. Bẹ́ẹ̀ bá wo ibi tí wọ́n ti ń ṣeré yìí, ibi tó fẹ̀ gidi ni, ibi tó fẹ̀ gidi ni, táàyè sì wà láti ṣeré dáadáa. Ìta Ẹ̀sà ti ìlú Ìgbẹ́sàmàlẹ́ abẹ́kújẹ má bàa rọrùn eégún dá nínú ẹyẹ òrí pàtì ẹ̀dẹ̀lẹ́yẹ àwọn àgbẹ̀. Ẹ rí i pé agẹmọ yìí ti ń dára kan, ti ń yí ẹní.
Kúńbẹ́ kúńbẹ́, ó ń ṣiṣẹ́ jáde.
Agẹmọ yìí ló ń yí ẹní lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ rí i pé ó ti ń yí ẹní pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó ti yí ẹní náà sódì, ó ti yí i sódì. Aláwọ̀ kàlákìnní tó ní tẹ́lẹ̀ ó ti wà nínú, ó ti yí i sódì. Súnmọ́yìn, ẹ jẹ́ ká gẹmọ orí ibi ṣeré. Fẹ́ yí padà àbí kí ló tún fẹ́ ṣe yìí? Kí ló tún fẹ́ dá lára? Ẹ̀rí epo tún ti yí padà. Àrà ò ní tán lé alára bí mo ṣe ń sọ lóòrèkóòrè. Ẹ̀rí ó tún ti bẹ̀rẹ̀ sí ní ṣeré ńlẹ̀. Kí ló fẹ́ dà yìí? À, ẹkùn ló dà yìí o. Agẹmọ náà ló dẹkùn yìí. Lẹ́yìn tí a bá wo agẹmọ àtẹkùn yìí tán, á lọ wo bí ìfọ̀rọ̀wérọ̀ ṣe wáyé láàárín àwa pẹ̀lú àwọn olóyè ìlú Ìgbẹ́sà lọ́kùnrin. Àmọ́ nínú fọ́nrán míì ẹ máa gbọ́ tàwọn obìnrin. Ẹ jẹ́ ká gbọ́ bọ̀rọ̀ wa pẹ̀lú wọn bó ṣe lọ.
Èmi ni Ṣìfù Isa láti ìlú Ìgbẹ́sà. Èmi náà tún ní bàbá àṣàlẹ̀ gbogbo ọ̀jẹ̀ ìlú Ìgbẹ́sà tìlétòkò. Ní látìgbà tí a ti ń ṣe ọdún, a ti ṣe ọdún sí 2001 láti ṣe kan. Ṣùgbọ́n eléyìí tá a ṣe yìí kódà original ni. Ó ìfẹ́ dùn ju gbogbo ọdún tí a ti ń ṣe lọ. A tún máa fọdún náà yí ọdún náà torí èyí tá a tún máa ṣe tó bá tún dé, mo mọ̀ kó máa tún dùn ju eléyìí lọ. Látìgbà tá a ti ń ṣọdún, èyí tá yìí ń bá lọ yìí number one ṣì ni.
Ẹgbẹ́ náà burú ọmọ inú ẹ ló le. Ifá òjẹ́ ní ìkúlá máa ṣe pọ̀ ya gbogbo àrígbó gbogbo líle ẹ mọ́lẹ̀. Lágbára Ọlọ́run gbọ́dọ̀ àníṣe àṣebàjẹ́. Gbogbo àwọn ọmọ nípàlẹ̀ àti fọ̀rọ̀ wọn pé kí oníkálukú kó tọwọ́ ọmọ ẹ̀ bájọ. Ká máa bá nǹkan ọ̀jẹ̀ gbé dàbọ̀ ní ètò àtẹ̀rọ̀. Àgọ̀ tí ò bá bímọ tó bá débi tó bá tọrọ ọmọ lọ́dún eégún yìí, á finú ṣoyún, á fẹ̀ ìgbọ́mọpọ̀. Èyí tó ń bàbí kú, á bàbí yè, àrùn oníṣẹ́ nìkankan lẹ́yìn ọdún wa yìí.
Orúkọ mi Núrẹ́nì Akẹran Alágbà.
Jimoh Salau ọlọ́kọ̀dá tó gbogbo Ìgbẹ́sà.
Èmi ni Chief Kamoru Ògúnlẹ̀yẹ, ọmọ àró Ìgbẹ́sà, tílétòkò Ìgbẹ́sà, Chief Mayegun of Ìgbẹ́sà.